Nínú fídíò yìí, a fẹ́ bójú wo àwọn òṣèrébìnrin Yorùbá mẹ́fà kan tó jẹ́ wípé ẹnu kìí sìn lára wọn, tí ẹnu a sì máa kùn wọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, pàápàá lórí social media. Ẹni àkọ́kọ́ tí a ó dárúkọ nínú fídíò yìí ni Elizabeth Anjorin, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Lizzy Anjorin. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí, àtèyí tó dáa àtèyí tí kò dáa, ẹnu kìí sì lára Lizzy Anjorin. Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí òun àti Tóyìn Abraham ti ní gbọ́nmi sí omi òtó títí lọ di òní olónìí, ló fi jẹ́ wípé àwọn ènìyàn á sábà máa gba ọ̀rọ̀ Lizzy bí ẹni gbagba ọtí. Ọ̀pọ̀lọpọ̀ á máa fi ẹ̀sùn kan Lizzy Anjorin wípé gbogbo ènìyàn ló máa ń bá jà. Àwọn ẹlòmíràn á máa fi ẹ̀sùn kàn án wípé èpè rẹ̀ ti pọ̀ jù, pàápàá fún àwọn ọmọ kéékèèké tí wọn ò lẹ́sẹ̀ rẹ̀ lọ́rùn. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí kìí jẹ́ kí ẹnu dilẹ̀ lára Lizzy Anjorin ní ìjà òun àti Tóyìn Abraham, èyí tí wọ́n jà lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, níbi tó ti fi ẹ̀sùn kan Tóyìn wípé ilé alágbo ọmọ ló bímọ sí. Ọ̀rọ̀ yìí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú, pàápàá lórí ẹ̀rọ ayélujára lásìkò náà, tí wọ́n sì tàbùkù Lizzy Anjorin púpọ̀. Ohun mìíràn tó mú kí ẹnu máa kun Lizzy òun ni ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, èyí tó bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá títí di òní olónìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́ báyìí, ìwọ̀nba ni a lè sọ lórí ẹ̀. Ohun mìíràn tó jẹ́ kí Lizzy Anjorin di ẹni tí ẹnu gbogbo ènìyàn ń kùn òun ni ọ̀kẹ́ àìmọye ènìyàn èyí tí Lizzy Anjorin máa ń bá jà ní gbogbo ìgbà. Paríparí àti pabambarì òun ni wípé Lizzy kì í dúró lórí ẹni tó ń bá jà nìkan, a tún máa fi ẹnu kan àwọn èèyàn, pàápàá àwọn ọmọ onítọ̀hún. Ìjà Lizzy àti Fọlá Tinubu pàápàá wà lára ohun tí ẹnu fi ń kun Lizzy Anjorin títí di òní. Àwọn kan sọ wípé Lizzy Anjorin gba ọkọ Fọlá Tinubu, bákan náà ló tún fi ọlọ́pàá mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Láti ìgbà tí Lizzy Anjorin ti fẹ́ Lateef tí í ṣe ọkọ Fọlá Tinubu ní wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Lọ́dún tó kọjá, ìyẹn 2023, ni Lizzy Anjorin ṣe ayẹyẹ ìwúyè kan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì bu ẹnu àtẹ́ lù ú wípé àwọn mẹ́ta tàbí mẹ́rin ní àwọn òṣèré Yorùbá èyí tó wà níbẹ̀. Wọ́n ní eléyìí fi hàn wípé àwọn ènìyàn rẹ̀ nínú Nollywood kò gba tiẹ̀, nítorí wípé gbogbo wọn ló ti bájà tán. Èyí tó tún wá yanilẹ́nu jùlọ tó pẹ̀lú ohun tí ẹnu fi ń kun Lizzy lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ẹ̀sùn burúkú kan tí wọ́n fi kàn án ní bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn wípé Lizzy Anjorin jalè ní ọjà Ìdúmọ̀tà. Bí ó tilẹ̀ jẹ́ wípé àìgbọ́ra ẹni yé wà nínú ìṣẹ̀lẹ̀ náà, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì gba ẹ̀rí Lizzy jẹ́ wípé gẹ́gẹ́ bí òṣèrébìnrin kan tọ́lọ́hun gbà fún, kì í ṣe ẹni tó lè jalè. Oyè ìyá àdínì èyí tí wọ́n tún fi Lizzy jẹ ní bí ọdún díẹ̀ sẹ́yìn tún pẹ̀lú ohun tó fà á tí ẹnu fi ń kun òṣèrébìnrin náà. Àwọn ènìyàn kan tako Alfa Alfulani wípé kí ni ohun tó rí lọ́bẹ̀ kó tó wàá ro ọwọ́ láti fi Lizzy Anjorin joyè ìyá àdínì. Wọ́n ní ìwà àti ìṣe rẹ̀ kò jọ ti mùsùlùmí òdodo. Fún ìdí èyí, Lizzy Anjorin bínú lásìkò náà tó sì wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pé òun ní àlájà mọ́, àti wípé òun ti gbé oyè ìyá àdínì wọn sílẹ̀. Ọ̀rọ̀ náà di gbọ́nmi sí omi òtó láàrin Lizzy Anjorin àti àwọn mùsùlùmí kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Òṣèrébìnrin mìíràn tí a tún rántí nínú Nollywood Yorùbá tí ẹnu kì í sábà dilẹ̀ lára rẹ̀ ni Alice Ìyábọ̀ Òjó. Fún ọ̀pọ̀lọpọ̀ ìdí tó dáa àti èyí tí kò dáa ní ẹnu kì í fi dilẹ̀ lára Ìyábọ̀ Òjó. Àkọ́kọ́, ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn gbàgbọ́ wípé Ìyábọ̀ Òjó ló rán an lọ sẹ́wọ̀n látàrí ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá Ìjẹ̀ṣà àti Princess. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan gbàgbọ́ wípé ohun tí bàbá Ìjẹ̀ṣà ṣe kò dára, ṣùgbọ́n àwọn mìíràn tún ṣì wà tó jẹ́ wípé títí di òní olónìí ni wọ́n fi mú Ìyábọ̀ Òjó sínú wípé òun gan-an ló ṣe àkóbá ńláǹlà èyí tí wọ́n fi rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Fún ìdí èyí, àwọn ènìyàn a máa sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó. Ohun mìíràn tí kìí jẹ́ kí ẹnu dilẹ̀ lára Ìyábọ̀ Òjó ni ọmọ rẹ̀ obìnrin kan, ìyẹn Priscilla, èyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń sábà sọ wípé ọmọ náà kì í múra dáadáa, àti pàápàá wípé àwọn ohun tọ́mọ náà ń ṣe ó kọjá ọjọ́ orí ẹ̀. Fún ìdí èyí, wọ́n á máa tàbùkù Ìyábọ̀ Òjó wípé kò kọ́ ọmọ náà dáadáa.
Àmọ́ ṣá o, ẹnu kì í bàjẹ́ kẹ́lẹ́nu ó má pọ́n lá. Ìyábọ̀ Òjó a máa fi ọmọ rẹ̀ obìnrin náà yangàn dáadáa tí kò tilẹ̀ ro ohun tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀. Ohun mìíràn tó tún jẹ́ kí àwọn ènìyàn máa gbé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó kí wọ́n sì máa gbà á bí ẹni gbàgbá ọtí lórí ẹ̀rọ ayélujára ní ìjà èyí tó wáyé láàrin òun àti Lizzy Anjorin, pàápàá nítorí ọ̀kẹ́ àìmọye orúkọ èyí tí Lizzy Anjorin fi ń pe Ìyábọ̀ Òjó ní gbogbo ìgbà tí Lizzy bá sì ń ṣe àwọn show tó ń ṣe lórí Facebook ló jẹ́ wípé ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ló máa ń rán mẹ́nu. Àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Lizzy Anjorin á sì máa tako Ìyábọ̀ Òjó dáadáa. Pabambarì ohun tó mú kí ẹnu máa kún Alice Ìyábọ̀ Òjó títí di òní ní ọ̀rọ̀ ikú Mohbad lọ́dún tó kọjá tí a pàdánù ògbólógbòó olórin tàkasúfèé tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Ìyábọ̀ Òjó ló léwájú pẹ̀lú ìjàngbara wípé ikú Mohbad kò ní lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń gbóríyìn fún Ìyábọ̀ Òjó nítorí wípé wọ́n rí gẹ́gẹ́ bí ẹnìkan tí kìí fẹ́ kí ìyà ó jẹni gbé. Àmọ́ nígbà tó yá ní nǹkan yí padà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní tàbùkù Ìyábọ̀ Òjó nítorí wípé ó ń ṣe ojúsàájú lórí ọ̀rọ̀ náà. Àwọn kan fi ẹ̀sùn kàn wípé Ìyábọ̀ Òjó ń gbìyànjú láti dáàbò bo Wùnmí, ìyàwó Mohbad, ẹni tí gbogbo ènìyàn ń tọ́ka àléébù sí wípé ó lọ́wọ́ nínú ikú ọkọ rẹ̀. Láti ìgbà náà ní Ìyábọ̀ Òjó ti dúró jẹ́ tí kò sì bá wọn dá sí ọ̀rọ̀ Mohbad mọ́. Àmọ́ ó wà lára ìdí tí ẹnu fi ń kun Ìyábọ̀ Òjó títí di òní olónìí. Òṣèrébìnrin mìíràn tí a ó tún dárúkọ nínú fídíò yìí tó wà lára àwọn òṣèrébìnrin Yorùbá tí ẹnu kìí dilẹ̀ lára wọn ní Láìdé Bákàrè. Láti ìgbà tí Láìdé Bákàrè ti ṣe àfihàn ilé ẹ̀ èyí tó kọ́ sí agbègbè Lẹ́kí, tó sì wí pé ilé ọ̀hún tó ₦100 million, títí di àsìkò tí Láìdé Bákàrè tún ra ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà. Láti àsìkò yìí ni ẹnu ti ń kun Láìdé Bákàrè lórí ẹ̀rọ ayélujára, tí àwọn kan sì ń béèrè ibi tó ti rówó láti ra àwọn ọkọ̀ náà pẹ̀lú ilé ńlá àwòdámi ẹnu nù tó kọ́. Àwọn kan tún gbé ọ̀rọ̀ Láìdé Bákàrè pò yí ẹnu látàrí wípé àwọn díẹ̀ láàrin àwọn òṣèré Yorùbá ló yọjú sí ibi ìṣílé rẹ̀. Lẹ́yìn eléyìí, nínú fọ́nrán fídíò kan tó jáde ni a ti rí Láìdé Bákàrè àti àwọn ọmọdékùnrin méjì èyí tó bí tí wọ́n jọ ń wẹ̀ nínú òjò nínú ilé wọn. Kì í wá ṣe wíwẹ̀ nínú òjò ló bí àwọn ènìyàn nínú bí kò ṣe irú aṣọ èyí tí Láìdé Bákàrè wọ̀ nínú fídíò náà, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń tàbùkù rẹ̀ wípé kó má fi ìkọ́kùkọ́ kọ́ àwọn ọmọ kéékèèké náà. Ohun míì tó tún jẹ́ kí ẹnu má dilẹ̀ lára Láìdé Bákàrè pàápàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ọ̀rọ̀ kan tó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Níbẹ̀ ni Láìdé Bákàrè ti sọ wípé bí ọkọ òun bá yànlè, òun pàápàá yànlè. Wọ́n tún béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni àmọ̀ràn tó ní fún àwọn obìnrin tí ọkọ wọn bá ń yànlè. Láìdé Bákàrè ní òun ò ní gbà wọ́n lámọ̀ràn kí wọ́n kúrò nílé o, ṣùgbọ́n kí àwọn náà ò yànlè. Ọ̀rọ̀ yìí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú tí wọ́n sì ń sọ káàkiri lórí ẹ̀rọ ayélujára. Bákan náà, ìjà Portable àti Láìdé Bákàrè tún wà nínú ohun tí ẹnu kò fi sìn lára Láìdé Bákàrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Nínú fídíò kan tí Portable ṣe ló ti fi ẹ̀sùn kan Láìdé Bákàrè wípé ó pe òun ní olóòórùn. Ọ̀rọ̀ Láìdé Bákàrè àti Portable náà di ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń gbé káàkiri pàápàá lórí ẹ̀rọ ayélujára. Lára ìdí tí ẹnu kì í tún fi sìn lára Láìdé Bákàrè òun ni ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn níbi tí Láìdé Bákàrè ti ṣe ayẹyẹ ìkówèéjáde èyí tá a mọ̀ sí book launch. Aṣọ tí Láìdé Bákàrè wọ̀ níbi ètò náà ló di ohun tí àwọn èèyàn ń gbé káàkiri tí wọ́n sì ń gbé pòyì ẹnu, tí ọ̀rọ̀ náà pàápàá sì di ìjà láàrin Láìdé Bákàrè àti òṣèrébìnrin kan tá a mọ̀ sí Ẹniọlá Badmus. Bí a bá ń dárúkọ àwọn òṣèrébìnrin Nollywood Yorùbá tí wọ́n wà controversial tí ẹnu kì í sìn lára wọn, a kò lè má dárúkọ Nkechi Blessing. Lọ́dún tó kọjá ní aáwọ̀ kan wáyé láàrin Nkechi Blessing àti ọkọ rẹ̀ tí àwọn méjèèjì sì bẹ̀rẹ̀ sí ní tú àṣírí ara wọn síta lórí social media. Àwọn èèyàn gbé ọ̀rọ̀ náà, wọ́n sì gbà á bí ẹni gbàgbá ọtí púpọ̀ púpọ̀.
Èyí pẹ̀lú ohun tó fà á tí Nkechi Blessing fi ń trend lórí social media lásìkò náà. Yàtọ̀ sí eléyìí, àwọn èèyàn tún tàbùkù Nkechi Blessing tí wọ́n sì gba ọ̀rọ̀ ẹ̀ bí ẹni gbàgbá ọtí lásìkò kan tó sọ wípé òun fẹ́ di aya Ọọ̀ni Ilé-Ifẹ̀. Kò pẹ́ kò jìnnà náà la rí Nkechi Blessing tó lọ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, ìyẹn ní ààfin rẹ̀, tí àwọn èèyàn sì tún tàbùkù rẹ̀ lórí ijó tó ń jó níwájú Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ẹlòmíràn láàrin àwọn òṣèrébìnrin Yorùbá tí ẹnu kì í dilẹ̀ lára rẹ̀ ni Mercy Aigbe. Láti ìgbà tí Mercy Aigbe ti fẹ́ ọkọ rẹ̀ tuntun yìí títí di àsìkò yìí ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì fi ń wọ́ òṣèrébìnrin náà nílẹ̀. Ìdí ni wípé wọ́n gbàgbọ́ wípé ó gba ọkùnrin náà lọ́wọ́ ìyàwó rẹ̀ ni. Moyọ̀ Lawal pàápàá wà lára àwọn obìnrin Nollywood èyí tí ẹnu kì í sábà dilẹ̀ lára rẹ̀, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá níbi tí ọkùnrin kan ti gbé ìhòòhò Moyọ̀ Lawal jáde.